Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ, alágbára ní ọba ìyanu, Ọlọ́run mímọ́ tí í ṣe mímọ́, tí í sọ̀rọ̀ mímọ́, tí í gbégbèsè mímọ́, tó sì ń fẹ́ kí àwọn ènìyàn rẹ gbé ìgbésí ayé mímọ́. Lórúkọ Jésù, Bàbá, gba ọpẹ́ wa fún ọ̀rọ̀ mímọ́ tí ò ń bá wa sọ nínú ìpàdé yìí. Lórúkọ Jésù, Bàbá, gba ẹ̀yìn wa. Ọlọ́run, ọ̀rọ̀ náà ó jáde báyìí lórúkọ Jésù, sọ ọkàn rẹ fún wa. Ọlọ́run, wá ṣàánú fún wa, jẹ́ ká lè gbé ìgbé ayé tó ń fẹ́ nínú ayé yìí. Má jẹ́ á bàjẹ́, má jọ òun nira fún wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kó kí hallelujah ńlá. Amen. Sí Bíbélì yẹn sí Pétérù kejì orí kìíní, bá ẹ sọ̀rọ̀ láti inú ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹrin, ṣùgbọ́n fún ìwé kíkà a ó ka ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ kẹrin nìkan. Tímótì kejì orí kìíní láti ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹrin báyìí. Bí agbára rẹ̀, bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run, nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀, nípa èyí tí ó ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa, pé nípa ìwọ̀nyí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé nípa ìfẹ́kúfẹ̀ẹ́. Èyí tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí báyìí ó wà ní ẹsẹ̀ ìkẹrin bákan náà. Alábàápín ìwà Ọlọ́run, partakers of divine nature. Alábàápín ìwà Ọlọ́run. Ewúrẹ́ òpó wọn sọ máa àgùntàn, àgùntàn ló ní ìyá òun ò ní wo lórí. Ọlọ́run fẹ́ kí gbogbo wa pátá wá lọ ayérayé lọ́dọ̀ ọ̀hún. Ìdídùn inú Ọlọ́run ni bí gbogbo wa bá pinnu láti lọ sọ́run rere, ọ̀run ó gbà wá. Bí gbogbo èèyàn bá sì pinnu láti lọ sọ́run àpáàdì, mi Ọ̀yọ́ èmi ti yọ orúkọ mi kúrò ní àwọn tí ó lọ náà. Ṣùgbọ́n gbogbo ayé bá pinnu láti lọ sọ́run àpáàdì, ọ̀run àpáàdì náà gbà wọ́n. Kò sójòjò tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn, ọ̀nàkọnà ló lè gbà ṣekú pa á. Ṣùgbọ́n ó dá mi lójú, ọ̀run wù ọ́ lọ. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́, àpọ̀ Ọlọ́run wù ọ́ lọ, á dé bẹ́ẹ̀. Mo lórúkọ Jésù, á dé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a bá bá Ọlọ́run gbé ní ayérayé, yóò ná wa ní nǹkan kan, yóò ná wa ní ṣíṣe alábàápín ìwà rẹ̀. Lẹ́yìn tá a bá ti yọ kúrò nínú ìbàjẹ́ ayé tán, a wà jẹ́ alábàápín ìwà Ọlọ́run. Jíjẹ́ ọmọ Ọlọ́run ó ju wíwá ṣọ́ọ̀ṣì déédéé lọ o. Jíjẹ́ ọmọ Ọlọ́run ó ju ìrìbọmi lọ. Jíjẹ́ ọmọ Ọlọ́run àti dídọ́run rere nígbẹ̀yìn ọkọjá mọ̀njẹ́njẹ́ alẹ́ Olúwa. Kódà ọkọjá jíjẹ́ òṣìṣẹ́, ọkọjá jíjẹ́ pásítọ̀, ọkọjá dídi bíṣọ̀. Torí pé orúkọ ló kù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀, iná ẹ̀mí ti kú. Ẹ̀yin ará, ó gbọ́dọ̀ hàn kedere láyé wa pé a ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé. Lẹ́yìn lẹ́nu mo kọ́kọ́ bá ń sọ pé ẹ ń bá rí ọ, kò yẹ kó ṣe mistake kó sì ọ̀ mú. Ṣé nǹkan tí màá sọ yìí wa? Ìrínisí onísọni lọ́jọ́. Bọ́ ọ bá jẹ́ ní ẹ̀mí nínú, ọ gbọ́dọ̀ hàn lóde ara. Ọ̀pọ̀lọ́ bóde, ó ní ẹ wò mí o, ó nínú mi ọ̀dá, nínú mi ọ̀dá o. Àwọn èèyàn wá bí pé inú rẹ̀ ò lè dáa, òbí ẹ̀ gan ọ̀dá, òbí ọ̀pọ̀lọ́ ń ṣẹ́gìrì, ọ̀pọ̀lọ́ wá nínú ọ̀dá, onífàn oníkúrúnà ó nínú ọ̀dá, òde rẹ̀ gan ọ̀dá. Torí náà tó o bá jẹ́ mímọ́ nínú, ọ gbọ́dọ̀ hàn lóde. Má sọ fún mi wípé nù gbàgbọ́ wà, ìgbàgbọ́ tó wà nù tí ò jẹ jáde ń kì í ṣe ìgbàgbọ́ tí ó gbọ́ ọ̀la. Ṣé nǹkan tó máa sọ yí ọ dáadáa? Ṣé bí ẹ sọ pé ajá tó yó kì í báyìí ó ṣeré? Tó o bá rẹ́ nìkan tó bá mutí yó, o lè mọ̀ sọmọga kọ́mọtímọ́tì ìrùn lára ẹ̀, tó bá ti ń wò ní ẹsẹ̀ rẹ̀ bọ̀, ó ti mọ̀ pé nǹkan kan ti rọ́ lu eléyìí.
You listening to me? Aha. Pétérù ọmọ kọkúrọ́sìsì lọ́wọ́ tí ẹ mọ̀ pọ̀ ọmọ ẹ̀yìn ni. Kò múwèé orin lọ́wọ́ tí ẹ mọ̀ pé ọmọ ẹ̀yìn ni. Kì í ṣe pé ń wàásù níbi títí ń yẹ́ná tí a ti sọ pé ara wọn rèé ẹ̀gbọ́n wàásù lẹ́nu ẹ̀ bó ṣe dùn tó. Rárá, rárá, rárá. Ohun tí mò ń sọ fún ọ ni wípé láti jẹ́ Kìrìsìtẹ́nì kò ní ìdí self introduction. Kódà kì í ṣe kọ́là la fi mọ̀ràn sí Ọlọ́run. Sọ̀rí kọ́là yẹn ó ti di tajà tẹran lónìí o. Ó níye tí ń ta supermarket. Ọ̀daràn náà lè sòkọ́rùn kó lè kíláàjì máa rọ ọkọ rẹ̀, ọlọ́pàá ọ̀pá àṣẹ. Wọ́n ti lérò pé èèyàn Ọlọ́run ni. Ṣé bí n tẹ́yàn bá lè fojú rí lókùn lónìí táwọn èèyàn ń pè lé èèyàn Ọlọ́run? Inú ń kọ́, inú ń kọ́. Inú yẹn ló ṣe pàtàkì, méjèèjì ló ṣe pàtàkì. Ṣùgbọ́n mò ń sọ fún ọ pé iṣẹ́ Ọlọ́run inú ní ti bẹ̀rẹ̀ yóò wá jẹ jáde síta. Iṣẹ́ tọ́lọ́ máa ṣe nù ẹ̀ wó yóò jẹ jáde ta. Táwọn kan bá mú yàn tó bá ti wọnú ẹ̀jẹ̀, abẹ́rẹ́ ni ó fún. Kódà tó bá yọ lára ẹ̀ báyìí, wọ́n fún un lábẹ́rẹ́ tí ó lọ pa kòkòrò yẹn láti inú ẹ̀jẹ̀. Títí inú ẹ̀jẹ̀ bá ti kú, ara ọjọ́ lọ. Àbí nǹkan tí màá sọ yìí ọ, ọ̀pọ̀lọpọ̀ wa ṣe là ń gé igi, à ń gé ewé igi, à ń gé ẹ̀ka igi láì wú gbòǹgbò ẹ̀. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run. Agbára Ọlọ́run láti gbègbè ayé ìwà mímọ́ ni òní. Lẹ́ẹ̀fì rí ẹlòmíì tí ó pa skáàfù mọ̀tí tí ó sì tún jájẹ́. Lẹ́ẹ̀fì rí ẹlòmíì tó yẹ pé yóò máa tẹlẹ̀ bí ẹni ọ̀wọ̀ tí ó máa ṣe lóńgẹ́ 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 tí ó máa gbé bẹ́ẹ̀lì kiri síbẹ̀síbẹ̀ tí ẹ ti tinú ẹ̀ bá já sí báyìí. Tó bá yarí, ẹ mọ̀ gbọ́ sọ̀rọ̀ ẹ o. Pé yẹn jẹ́ Christian kò mí pé yẹn jẹ́ gọ̀ o. Lọ́n fara rẹ̀ sùn ọ o. Kì í déédéé bínú o, ọmọ àlè ní fa o. Torí ìgbà náà ni wọ́n gbé tilé wa dẹ́nsìn, tilé wọn kì í ṣe tọ̀run, tilé wọn. Tí wọ́n gbé tilé wa dẹ́nsìn lẹ́tọ̀ sọ pé màmá aládùúrà tó ń bẹ̀rẹ̀ o. Ó kìlọ̀ fún ẹ o. Tẹ́ni yẹn bá ṣe jù, tó bá fún gbàjà, tó bá gba etí ẹ̀, tó bá lọ́nà, ẹ̀ẹ́jà tì lára ẹ̀. Tí ìbínú ẹlòmíràn bá dé, wọ́n fẹ́ máa fún un lépo mu. I'm telling you, inú tó bí ni bí ni, a ní inú tó bí ni tá ẹ sọ ọmọ ságè yìí rùn, agbé ọmọ tuntun, inú ló bí ọ, wàá sọ ọmọ ságè yìí rùn. Ńgbà inú ẹ bá rọ̀ tán, kì í ṣe bó o sì sọ ọmọ ságè yìí rùn ló sì lọ gbé o. Ẹni tó bá fẹ́ràn inú bíbí kọ́mọ̀ wulẹ̀ ṣiṣẹ́ mọ́, ọjọ́ kan àjà ní ọba gbogbo rẹ̀ jẹ́ o. Ẹlòmíín wà, Ọlọ́run òṣìṣẹ́ nù rẹ̀ débẹ̀ yẹn. Ọlọ́run gba àwọn nǹkan kan, ó ka àwọn nǹkan kan bẹ́ẹ̀. Àwa ń bí lónìí ká lè wúra wa palẹ̀ wájú Ọlọ́run ibi abákùsì tí ọ̀bà ní jẹ́ àdọ́run rere, kọ́lọ́run lè tètè fi hàn wá, kọ̀sádà má yàgbẹ́ o, ẹnìkan ìgbọ́n tán o, ibi ọba kù sí tètè máa yọ, ibi èmi náà bá kù sí Ọlọ́run sọ fún mi nínú ẹ̀kọ́ yìí. Ẹ̀yà ara lẹ́yìn ìgbà tá a bá ti yọ kó nù ìbàjẹ́ ayé tán, àwa gbọ́dọ̀ di alábàápín ìwà Ọlọ́run tàbí ìṣẹ̀dá Ọlọ́run. Nígbà yìí la tó lè nígboyà àti ìrètí pé lọ́jọ́ ọ̀dájọ́ dídùn lọ́sọ̀ọ́sọ̀. Àwọn kan wà tí mo kà nípa wọn nínú ìwé mímọ́, wọn bẹ̀rù ikú, wọn bẹ̀rù ọjọ́ ọ̀dájọ́. Nígbà tí wọ́n parí ìwé ìfihàn, Jésù sọ pé èmi ń bọ̀ kankan. Jòhánù ní máa bọ̀ Jésù Olúwa, máa bọ̀ àti múra àdúró dè ọ́, máa bọ̀ Jésù Olúwa. Ó dára ẹ̀ lójú nínú ẹ̀mí mímọ́ ni. Ìgbà lẹ́nu mi ò ti gbọ́ nípa ìpadàbọ̀ Jésù, ayé rẹ̀ ọ̀sọ̀ kì í kọjí ayọ̀ fún mọ́, ìbẹ̀rù lọ́jẹ́. Ẹ̀ ń bá sábọ̀ tí ó bẹ̀rù òjò kò yá. Ìránṣẹ́ kan sọ, onímọ̀ ìjìnlẹ̀ kan sọ, ó ní if there is nothing to hide, there is nothing to fear. Ṣùgbọ́n tó o bá ti dé kẹ̀kẹ́ mọ́nú kú làbọ̀ bá gbọ́rọ̀ ọjọ́ ọ̀dàjọ́, àyà rí ajá pì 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 pì. Yàrá. Mo tó kà náà ìwé mímọ́ Jòhánù kan náà ni o, ó ní àní gẹ́gẹ́ bí òun ti rí, bẹ́ẹ̀ náà ni àwa náà rí nínú ayé yìí. That is a testimony. Àìjẹ́rìí ara ẹni. Nínú Bíbélì, àwọn ẹlòmíín lọ́pọ̀ ọmọ Ọlọ́run ní Kìrìsìtẹ́nì, kì í sàn ní ẹ̀pẹ̀rẹ̀ àwọn Kìrìsìtẹ́nì. Báàjì kò fi hàn, sticker kò fi hàn. I belong to Jesus. What about you? You may not belong to him. Kò dẹ̀ ní sticker I belong to Jesus.
That is possible. Ẹnikẹ́ni ló lè máa lè lẹ missionary máa rọ ọkọ̀ kó sì gbé ògbójú omi. That's possible. Kìkúrò láàrin ẹ̀wọ̀n ẹ̀ sí ìrí ìdí ẹ̀ ibà ìpọ́n bá ti gbọ́ tó bá ti gbógun tàbí ẹ̀kọ́. Are you listening to me? Ẹ̀ńtọ́ jẹ́ nínú o gbọ́dọ̀ hàn síta. Now, torí àsìkò, ẹ jẹ́ kí á mú ẹ̀kọ́ ìkara pín. Ó ní bá tiẹ̀ ṣe pín o. Ẹ jẹ́ máa sọ lọ lọ́bọ̀rọ̀ gidi bá ọ̀nà márùn-ún ni wọ́n pín sí. Wọ́n ṣàlàyé ìwà Ọlọ́run yẹn fún yín. Tí má ti wá ṣàlàyé ẹ̀fẹ́ torí Yorùbá tó lè ṣe nǹkan míì lẹ́yìn rẹ̀. Má ṣàlàyé ìwà Ọlọ́run yẹn fún yín. Ìwà Ọlọ́run bá ṣàlàyé ẹ̀fẹ́ àwọn àlọ́ gbàdúrà. Tó bá ṣe ń sọ yìí, béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ṣé mo ti ní? Ohun tá à ń sọ ń bí, ó lé gan o, tá a fẹ́ sọ ilé o, ó lé o. Ṣé mo ti ní? Sọrí ìwà tá à ń sọ yìí kì í ṣe èyí tá à ń kọ́ o. Bí kò ṣe àbùdá wa nínú ẹ̀mí gbàrà tá a bá ti wọnú Kristi. Wọ́n fi hàn pé nítòótọ́ la wà nínú Kristi. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ, kí ìsìn gbogbo di ọ̀tun. Ó jẹ́ èyí tí Ọlọ́run máa ń gbìn sáyé ẹni gẹ́gẹ́ bí àmì pé a jẹ́ tòun, irúgbìn Ọlọ́run. Jẹ́ fi kan hàn ní Bíbélì. Ní Jòhánù kìíní orí ìkẹta láti ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9. Ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Tó ti gbọ́? Tó ti gbọ́? Ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Ọmọ àjọ tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Olùṣọ́ àgùntàn tí bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Akọni tí bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Díákónì tí bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Alàgbà àjọ tí ń fi lágbà náà yàwó rẹ̀ tí bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Bíṣọ̀bù tí bá ń kówó òjò jẹ tí èṣù ni. Wòlíì tí ríran èké tí èṣù ni. Ọmọ àjọ tí ń ṣàgbèrè tí èṣù ni. Afàdúrà àjàmọ́ tó tún wà ní ẹgbẹ́ àjẹ́ tí èṣù ni. Is that clear? Ẹ̀ dáhùn. Ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Nítorí láti àtètèkọ́ṣe ni èṣù tí ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa ìṣe èṣù run. Ẹnikẹ́ni tí a ti ipò Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. Só gbà yẹn gbọ́? Oh God. Só gbà yẹn gbọ́? Ẹnikẹ́ni tí a ti ipò Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀. Nítorí tí irú rẹ̀ ń gbé inú rẹ̀. Do you know the meaning of that? Irú Ọlọ́run, the seed of God, seed, irúgbìn Ọlọ́run, irúgbìn Ọlọ́run ó ń gbé inú ẹ̀ àti gbé irúgbìn yẹn sínú ẹ̀, kò lè dẹ́ṣẹ̀. Ẹni ẹ̀ta àti Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀ nítorí pé irú Ọlọ́run, the seed of God abides in him, kò sì lè dẹ́ṣẹ̀. Sẹ́yìn ọ̀làgbára díẹ̀, kò sì lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti ti ipa Ọlọ́run bí. Ibi à ń lọ gan-an bí àdénú ayé wa tá a fi ní dẹ́ṣẹ̀ mọ́. Tọ́lọ̀ wọn gbà wá gbọ́ pé tọ́ba jò ní kò lè dẹ́ṣẹ̀. Ọlọ́run máa jẹ́rìí ènìyàn, ó jẹ́rìí Jóòbù. Ó ní wo Jóòbù ìránṣẹ́ kò sí. Ṣé bá a sọ pé irú èèyàn wà? Ṣé bá a sọ pé irú Ọlọ́run ni ò sí? Jóòbù gan sọ pé kò sí irú ẹni bẹ́ẹ̀ láyé. Ah, èmi testimony nìyẹn, irú testimony tí wọ́n ń fẹ́ nu. Ṣé ní àwọn kan wà, mo kànú ìwé mọ́, mo rí pé àwọn kan wà, wọ́n láyé ìkọjá láì ní ṣùgbọ́n. Wọ́n láyé ìkọjá láì ní ṣùgbọ́n. Ẹ wo Èlíjà, ọ̀gá o, ẹ wo Énókù, kí lè rí wí sí wọn? Ìgbé ayé wọn wu Ọlọ́run débi pé Ọlọ́run kàn wò pé ah, wọ́n láti pè pàdé ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run, ẹ wá wọkùnrin láì ní pásítọ̀, ẹ wá wọkùnrin tí ò ní church, ẹ wá wọ ọkùnrin tí ọ̀rẹ́ ní gbà yànjú, ẹ wá wọ ọkùnrin tí ò ní Bíbélì lọ́wọ́ tí sì ń bá mi rìn for 300 years. Tá a bá jẹ́ kọkùnrin yìí kú kó rí bàjẹ́, tá a bá jẹ́ kọkùnrin àyàn jẹ ni, ẹ bá lọ́ máa ń gbé wá, ẹ̀yin ogun àná lọ́mọ ẹ kàn bá ń gbé bí kí ni ẹ bá ti bá ẹ bá ń gbé kúrò láyé. Ayé ọ̀yẹ́ káyé ọ̀yẹ́ kó tó ń rú àwọn kan wà táyé ọ̀yẹ́ fún, ẹ bá ń gbé kúrò náà bàjẹ́ ayé, ẹ máa gbé bọ̀ lókè. That's a testimony. Àní ṣáájú ìgbàsókè rẹ̀ ajẹ́rìí ẹ̀ pé ó wu Ọlọ́run. Sí ìyàwó mi gan òwu ọkọ ẹ̀, ìgbé ayé ẹ̀ gan ọ̀tí ọkọ ẹ̀ lọ́rùn. Ọmọ méjì ẹ̀ ni láti sún ọ̀pọ̀ sókò sí tó fẹ́ ṣe sí.
Mi gan kò tẹ́yàwó ẹ̀ lọ́rùn. Àwọn òbí àwọn ọmọ mi gan kàn manage òbí wọn ni pé wẹ́ bí Ọlọ́run dáhùn bí orí dání sí là gbé. Are you listening to me? Ọmọ àjọ mi ò tẹ́ pásọ̀ lọ́rùn gan, pásọ̀ lè fọwọ́ wọn sọ̀yà, pásọ̀ kan manage wọn ni pé wẹ́ tó bá fẹ́ lọ kó máa lọ, bí ọba sì lọ kó níwèé ẹ sáfìlẹ̀. Ọ̀rọ̀ ẹlòmíì ti dórí 50 níwájú Olúwa, 50 50 50. Wọ́n bá fi tiẹ̀ tì, wọ́n bá gbàgbé lórí ẹ̀. Àwọn kan wà láàrin ọ̀sẹ̀ 3 bí wọ́n wá ṣọ́ọ̀ṣì, ẹ lè mọ́mọ́ ìdí ẹ̀ ní pé wọ́n ti rá máa yé wọn àwúlò ní church. Ọjọ́ bá sì wà báyìí, ìjàgbá náà wọ́n lè sọ pé pásọ̀ fáwọn wàásù, wọ́n lè máa bínú ẹlẹ́sìn ni wọ́n sì tún ò lè ẹ lè dá ṣọ́ọ̀ṣì rú. Àkáwà náà bá lọ ṣọ́ọ̀ṣì, tá bá lọ kúrò ṣọ́ọ̀ṣì gan ni ṣọ́ọ̀ṣì yóò tó rójú ráàyè. Kódà gan ẹlòmíì lè lọ kúrò ṣọ́ọ̀ṣì gan kí ṣọ́ọ̀ṣì ọgbà lù kan gbàjó kan máa dúpẹ́. Nígbà wà ń bẹ̀ wọ́n ń dàrú ni wọn ò lẹ́mìí Ọlọ́run, ẹ̀mí èṣù ní ń gbénú wọn. Tẹ̀fí ọkàn tẹ́mi èṣù bá ń gbénú ẹ, ọ̀nà àti ṣe rere ò sí, because kò sí ire kan lọ́dún èṣù, ó sì lè jẹ́ ọmọ rẹ̀ kọ́ ọmọ nípa lára. Ẹ̀yin ará, a gbọ́dọ̀ jẹ́ alábàápín ìwà Ọlọ́run, ìwà Ọlọ́run. Jòhánù orí 10 ẹsẹ̀ 14, Jésù sọ, ó ní èmi mọ àwọn àgùntàn tèmi, àwọn àgùntàn tèmi ṣe kí ni o, wọ́n sì mọ̀ mí. Tímótì kejì orí 2 ẹsẹ̀ 19, Tímótì kejì orí 2 ẹsẹ̀ 19, ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí í ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Olúwa mọ àwọn tí í ṣe tiẹ̀. Ẹ̀yin ará, wọ́n sọ ìwọ Ọlọ́run márùn péré ni wọ́n sọ fún lábàlọ́ gbàdúrà. So nínú àdúrà yẹn, wọn ò gbọ́dọ̀ kú òbí lónìí títí Ọlọ́run fi gbin márààrún sáyé ẹ̀. Tó ọba tí kan bá yẹ ẹnu márààrún yẹn, wàhálà ni. Àkọ́kọ́, má gbàgbé o, alábàápín ìwọ ọlọ́ àbọ̀ Ọlọ́run pín eléyìí. Yẹn ni pé bọ́ọ̀lù ń ṣe rí làṣẹ fẹ́ rí. Ta nínú yín tí ó bímọ tí ò ní fẹ́ kọ́ ọmọ wọn jọun? Ọmọ tá a bá bí ẹni bá ọmọ ọjọ́ ṣòkòtò àjọ kíjì pa ẹni bí ni la jọ. Tá a bá rí ọmọ tí ọjọ́ bàbá tí ọjọ́ yá, ayé òfurasí yẹ pé obìnrin nìkan lọ́mọ tó lóyún fún ẹjẹ́ àbí bí ó ti gbó owó ti gbóyún ẹ̀ wá. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ìgbà ayé tí ọmọ gbé gan wọn sọ pé ah, tí bọ́ọ̀dẹ̀ sọ pé lágbájá ni bàbá ẹ̀, ìwà yóò sí lọ́wọ́ bàbá ẹ̀, àkàrù nǹkan báyìí mọ́wọ́ ọ̀yá ẹ̀, ọ̀yà àyàkuyà nù, Ọ̀yọ́ máa lè nù. Ọ̀pọ̀lọpọ̀ máa lè lọ wà nínú ìjọ, ọ̀pọ̀lọpọ̀ máa lè lọ wà nípa tẹ̀mí, wọn fi rí bẹ́ẹ̀ torí pé máa lè kan ò ní dọ́run. Wọ́n máa lè gbàgbà wí. Bíbélì sọ wọn ìgbàgbà wí. Ó ń tẹ́ ẹ bá wà láì níbà wí, ó ní ajẹ́pọ̀ máa lè níyìn ẹ̀ ìsọmọ. Mo láìfi Bíbélì kó jẹ́ pé bí Ọlọ́run ṣe ń sọ̀rọ̀, àwa tó ní a máa sọ àwa àránṣẹ́ àwọn oníwàásù, kó jẹ́ pé bí ó ṣe wà ní Bíbélì la ṣe máa sọ, la ṣe ń sọ ní ìjọ òní rí bó ṣe rí yìí. Ogunlọ́gọ̀ pásọ̀ ní ọ̀fẹ́ tẹ̀yẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀, ogunlọ́gọ̀ oníwàásù ní ọ̀fẹ́ múnú, ní ọ̀fẹ́ múnú òjò, ní ọ̀fẹ́ múnú òjò bàjẹ́, ní ọ̀fẹ́ mẹ́nikẹ́ni bínú, a sì ń bí Ọlọ́run nínú. Àmọ́ èèyàn dùn, à ń bí Ọlọ́run nínú, à ń bọ́ Ọlọ́run nínú jẹ́. Ẹ̀yin ará, Ọlọ́run àwọn tiẹ̀. Ìwà àkọ́kọ́ ó ní ìwà mímọ́. Ìwà mímọ́. Má gbàgbé, this is a time to celebrate God's holiness. Ìwà mímọ́. Ìwà mímọ́ ti Ọlọ́run, God's holiness. Ó yàtọ̀ sí ìwà mímọ́ ti ènìyàn. Èyí kọjá àwà mímọ́ mọ́sùmọ́tọ̀ tá à ń gbé kiri o. Tí ogunlọ́gọ̀ ń polongo lónìí tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n rò pé ìwà mímọ́ gidi ni, rárá. You can be sanctimonious without being sanctified. There is a difference between sanctimony and sanctification. Is that clear? Lọ́wọ́ dínkù rẹ̀ kọ́ lọ yanjú yẹn. Some of us are just sanctimonious, we are not sanctified. Pharisee kún church. Pharisee, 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 Pharisee. Wọn tẹ́lẹ̀ jẹ́jẹ́, ènìyàn jẹ́jẹ́ àbíwá kankan inú dúdú burúkú, inú dúdú, inú wèrè. Pharisee ó lè má fi nǹkan etí o, ó lè má fi nǹkan ọrùn o, ẹ rò pé èèyàn Ọlọ́run ni.
Sọ ìwà mímọ́ tí mo sọ, ó ní ìwà mímọ́ tọlọ́run. Yẹn ni ìwà mímọ́ tí mo ní dàbí Ọlọ́run nínú ìwà. Jọ mọ̀ pé olórí ìwà Ọlọ́run mímọ́ ni. Ní Ẹ̀sáyà orí 6 ẹsẹ̀ 3, àwọn kérúbù tó wà ńbẹ̀, kí ni wọ́n ń ké? Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè. Mímọ́, mímọ́, mímọ́. Alágbára lọ́lọ́run o, wọn ò pè ní alágbára, alágbára, alágbára. Ológo lọ́lọ́run ò pè ní ológo, ológo, ológo. Wọn ò pè ní àwàmárìdì, àwàmárìdì, àwàmárìdì. Gbogbo ẹ̀ ló sì jẹ́. Ṣùgbọ́n tó fẹ́ jùlọ, ìwà tó fẹ́ jùlọ tó wọn fi ń jọ́nà tí ò fi jẹ́ èèyàn, ó ní ìwà mímọ́. Ìwà mímọ́, irú ìwà mímọ́ Ọlọ́run yẹn lọ́lọ́run ń fẹ́ káwa náà kò ní. Nígbà lómi ọba dànù wa, èmi ńgbà tí yìnyín sáńgẹ́lì ẹ̀yin Ọlọ́run ò pé ọmọ bíi áńgẹ́lì, ó ní ọmọ gẹ́gẹ́ bó ń ṣe mọ́. Ẹjẹ́ àlọ́ ní ìwé mímọ́ kó lè yá dáadáa. Wo Ìfihàn orí 4 ẹsẹ̀ 8. Àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà tí olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà kún fún ojú yíká àti nínú, wọn kò sì sinmi ní ọ̀sán àti ní òru wípé mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè tí ó ti wà, tí ó sì ń bẹ, tí ó sì ń bọ̀ wá. Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè tí ó ti wà, tí ó sì ń bẹ, tí ó sì ń bọ̀ wá. Mímọ́, mímọ́, mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè tí ó ti wà, tí ó sì ń bẹ, tí ó sì ń bọ̀ wá. Àwọn kan wà tí ń sọ ní gbogbo ọjọ́ ayé wọn lọ́run nìyẹn. Ẹni wọn àdákẹ́ lọ́sàn-án àti lóru. Ọlágbára pọ̀, ọlágbára pọ̀. Nínú òwe Lẹ́fítíkù, rí ẹlòmíì lè sọ pé iná májẹ̀mú titun nìyẹn, májẹ̀mú láéláé ọ̀jẹ̀ sọ̀rọ̀ wà mímọ́. Lẹ́fítíkù orí 11 ẹsẹ̀ 44. Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ní kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Sọ̀tún bọ́ máa kí ẹ jẹ́ mímọ́ nítorí pé mímọ́ ni èmi. Ẹsẹ̀ 45. Nítorí pé èmi ni Olúwa tí ó mú yín gòkè ti ilẹ̀ Egypt wá láti má ṣe Ọlọ́run yín. Nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Mo fẹ́ sí Ọlọ́run yín, ẹ jẹ́ mímọ́ torí pé mímọ́ ni èmi. Kọ́ríńtì kejì orí 6. Mo kà á láti ẹsẹ̀ 17. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì yára yín sí ọ̀tọ̀ ni Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́. Èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi, lolúwa Olódùmarè wí. Hábákúkù orí 1 ẹsẹ̀ 13. Ó ní ojú Olúwa mọ́ ju kó rí ibi lọ, kò sì lè wo ìwà ìkà. Hébérù orí 7 mo kà ẹsẹ̀ 26. Nítorí pé irú olórí àlùfáà bẹ́ẹ̀ ni ó yẹ wá, mímọ́, aláìlẹ́gàn, aláìléèrí, tí a yà sọ́tọ̀ kúrò nínú ẹlẹ́ṣẹ̀, tí a sì gbéga ju àwọn ọ̀run lọ. Hallelujah. Jésù ni ẹ sọ ń bẹ̀ yẹn o. Wo bí ẹ ṣe describe Jésù. Nítorí pé irú olórí àlùfáà bẹ́ẹ̀ ni ó yẹ wá. Kí ni àkọ́kọ́? Qualification number 1, mímọ́. Ìkejì, aláìlẹ́gàn. Ìkẹta, aláìléèrí. Ìkẹrin, tí a yà sọ́tọ̀ kúrò nínú ẹlẹ́ṣẹ̀. Ìkarùn, tí a gbéga ju àwọn ọ̀run lọ. Ẹ̀ńtà ń tẹ́ ẹ lẹ́nu. Ìwà mímọ́ tọlọ́run ní wọn àkọ́kọ́. Sórí ìwà mímọ́ tí mo máa ń sọ ìjẹ́ ìsàlàyé ẹ̀ kò yé ọ. Ìwà mímọ́ tó jẹ́ tó mú ní kórìíra ẹ̀ṣẹ̀ láti inú wá. Tó ti yí ọ. Tí ó mú ní kórìíra ẹ̀ṣẹ̀ láti inú wá, irú ẹ̀ ló wà nù Jósẹ́fù. Tí aya Pọ́tífárì fi ń bẹ̀ pé ó wá bá òun sùn tó fi yarí. Ẹ̀gbọ́n tó wí ni. Ó ní kọ̀sẹ́ńtọ́ ga jù mí lọ́nà ilé.
Ọkọ rẹ̀ ò sì fi nǹkan kan pamọ́ kúrò lọ́dọ̀ mi àfiwọ́ nìkan. Oníkémi ó ṣe nǹkan búburú ńlá yìí, ẹnikẹ́ni ò sì mẹ́gbàá ti ń sọ́wọ́, kí n sì ṣẹ̀ sí Olúwa Ọlọ́run mi kí a máa rí. Òun mọ̀ pé òun lọ́lọ́run, Ọlọ́run tó ń sì ní mímá ni. Ó rí nàrí kọ̀rọ̀, ó rí nàrí gbangba, ojú ẹ̀ ọ̀sálẹ̀ síbi gbogbo, àrílé róko, àrínúróde, olùmọ̀ràn ọkàn ẹ̀ ń lè ṣe é. Ó kórìíra ẹ̀ láti inú wá, kì í ṣe nítorí nǹkan mi, nítorí pé ó jẹ́ tọlọ́run. Ó mọ̀ pé tóun bá ṣerú nǹkan yìí, òun dójú tọlọ́run. Ọlọ́run gbẹ́kẹ̀lé òun pọ̀, ó jẹ́rìí òun pọ̀, òun ló wọ́n wà dójú tọlọ́run kí a má rí. Irú ìwà mímọ́ tá à ń sọnù. Are you listening to me? Irú ìwà mímọ́ bẹ́ẹ̀ ni ó mú ọ rí owó he tí ó mú ọ lọ dá padà fẹ́ tó ní. Irú ìwà mímọ́ bẹ́ẹ̀ ní mú kóbìnrin rí owó nú àpò ṣòkòtò ọkọ rẹ̀ tí ó sì fún un, tí ò ní pè ní fà. Àbí nǹkan tí mo sọ yìí ọ? Irú ìwà mímọ́ bẹ́ẹ̀ onímú kéèyàn ọ̀pájú èèyàn mọ́ tó bá fẹ́ tí ìrìkúrì bá wà wájú ẹ̀ báyìí kọ́ ọ sẹ́nà rìn. Irú ìwà mímọ́ bẹ́ẹ̀ yẹn ní ìjẹ́ téèyàn ò ní jẹ́ kò ní jẹ́ kéèyàn ò fi irun mú. Ìwà mímọ́ láti inú, you will love holiness from the heart. Kì í ṣe holiness, not mechanical holiness. Not because pastor will discipline me. Are you getting my point? Even tí ó bá sí pastor tó máa discipline, Enoch was holy for 300 years. Irú n tá à ń sọnù. Kò ìdí bí kan arúgbó fẹ́ yé nígbà wo lọ gbà náà tó di rádaràda. Tọ́wá ṣubú ṣeré ṣubú ṣeré lọ́dọ̀ níjẹ́ ojoojúmọ́ náà lómi ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kò yóò rí bẹ́ẹ̀. That is a poor mentality of spiritual life. I hope you understand me. Kò yẹ kó di mentality ẹ, kó di protocol pé dandan gbọ́dọ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nígbà tó dẹ́ṣẹ̀. Kò yẹ kó jẹ́ pé gbogbo ojoojúmọ́ wọn ẹ̀ ṣe bẹ́ẹ̀. Tó o bá dẹ́ṣẹ̀ tó mà, confess it and God will forgive you. But sórí ẹ̀ńtà àti Ọlọ́run bí kì í dẹ́ṣẹ̀, kì í dẹ́ṣẹ̀, wọ́n máa wádìí ara rẹ lójoojúmọ́. I hope you understand me. Wọ́n tí nǹkan kékeré kan tó bá wà ló sórí ẹ̀rí ọkàn rẹ yóò so mọ́, yóò mọ́ débi wípé kò ní sí black spot kankan lọ́kàn àyà rẹ. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe gbẹ́ńkú gbẹ́ńkú sí ọ, kíákíá lọ́mọ̀ pé lè fẹ́ bọ́ ọjà, kíákíá lọ́ọ́ lọ́ọ́ bá ò ní sọ pé ojoojúmọ́ lẹ́kún alábòsí. Bẹ́ẹ̀ lómi ṣe sínú yín nu, ẹlòmíì gan tó ń yòdì nù yín, ẹ̀yìn jìnnà sọ́run, ẹ̀ tẹ́ ẹ̀ máa jà, tẹ́ ẹ̀ máa yòdì, ẹ̀ tí ẹ̀ tí ìdánmọ́ ọlọ́, ẹ̀ tí ẹ̀ tí ìdàtọ̀ bí pàà, ẹ̀yin oníjà, ẹ̀ tí ẹ̀ tí ìmọ̀ bí ẹ̀rí ẹ̀kàn gbé bílì kiri lásán. Sórí màmá tí màá sọ yìí, ọ́ di alábàápẹ́ ẹ̀ débi pé sórí tí o lè nǹkan mi ọ̀sẹ̀lẹ̀ gẹ́, o lè má mọ bí o ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n yóò register náà kẹ́ pé o ti ṣe nǹkan kan tí ọ̀dọ́ máa wádìí kí ni mo ṣe, because you will not be happy. Tó o bá ti gbégbé ayé wà mọ́ yẹn, inú ò ní dùn mọ́, inú òní ọmọ àbàjẹ́ ní ọ̀hún àmọ́ wádìí pé kí ni mo ṣe, inú mi ò dùn náà, because ìwà mi máa múnú èèyàn dùn ni. Are you listening to me? Tó o bá ti ní ọ wà kàn lónìí. Hallelujah. Ìwà mímọ́ tó jẹ́ ìṣẹ̀dá tí ò lè bá ìmọ̀ ṣe papọ̀, kò lè bá ìmọ̀ ṣe papọ̀. Are you getting me? Àkànwò fíìmù kan, ìwọ náà bá débẹ̀ lè bá jọ wò, ń borí pé fíìmù fẹ́ yíwọ́, ọ̀yá dìde. Àbí ẹ̀yọ́ ò lè wò mọ́ ní kò ọjọ́ ọ̀yà díjú díjú kò mẹ́. Ìwà mímọ́ nìyẹn. Because ò ní fẹ́ nǹkan tí ó bá sọ àlà rẹ jẹ́, tí ó mọ ẹrì ròkèrò, tí ó mọ dàdàkúdà, tí ó mọ rírì kúrì. Ìwà mímọ́ nìyẹn. Irú nǹkan sọ rẹ o. Ṣé òun dé? Àbí mẹkáníkà ló ní? Kárójú ẹni aṣọ pọ́lọ́ wọn ṣeré, kápẹ́ ìdàtà máa ṣépè. Irú ìwà máa wo lórí ló ní? Irú ìgbàgbọ́ wo ló ní? Ìgbàgbọ́ Ọ̀yọ́ Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ ló sùn. Irú ìgbàgbọ́, irú ìwà mímọ́ ò ní bẹ lọ́wọ́ ẹ̀. Pàǹdà ni àbọ̀rìjìnà. Náà Ìfihàn orí 21 ẹsẹ̀ 27, fi orí 21 ẹsẹ̀ 27 kò yẹ o. Ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké, tí ń ṣiṣẹ́ ìríra, iṣẹ́ ìríra àti èké, bí kò sí àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ọgbọ́n báyìí, ohun aláìmọ́kàwó àkọlé tí ń bẹ níbodè ọ̀run nu. Ń bá ọba wọ ọ̀run, a ní ọkà àkọlé tó wà lókè yìí. Ohun aláìmọ́ kan kì yóò wọ inú rẹ̀ rárá.
Wàá bẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Wàá bẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Wọ́n ní ọ̀sán kalẹ̀. Fẹ́ lọ sínú ọ̀run mímọ́, a kò ṣeé ṣe. Ó take highest degree of holiness láti wọlé ní. Ayé ò ní ṣe padà sí. Ọ̀tàn tí ìwà mímọ́ tó wà nínú ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ni. Àbí ìwà mímọ́ tí ń bẹ̀rù torí ìjìyà ẹ̀ṣẹ̀. Ẹlòmíì ó ti ń bẹ̀rù àgbèrè ní ìsìn torí kọ́ mọ̀ pé ó ti rí àti yéèsì ti pa. Orí àti yéèsì pa. Àti yéèsì wà lóòótọ́. Ẹlòmíì ò gbàgbọ́ tẹ́lẹ̀. Gbọ́ngbà tó rí àti yéèsì pa tó fojú wọn rí. Àti kí ni ìwà lóòótọ́? N ní ságbèrè mọ́, wọ́n yà máa lọ́mẹ̀lọ́mẹ̀lọ́ lókùn báyìí mẹ̀lọ́mẹ̀. Ohun tó fà tó fi ń lọ́mẹ̀lọ́mẹ̀lọ́ ni pé kò fẹ́ jìyà ẹ̀ṣẹ̀. So ìwà mọ́ tí mo sọ kọ́ nìyẹn. Even tí ó bá tiẹ̀ sí punishment for evil, you will still be holy. Tí mo sọ nù. Tí ó bá tiẹ̀ sí jìyà fẹ́ṣẹ̀, ó sì máa jẹ́ mímọ́. Ìgbé ayé yẹn là ń pè ní ìwà mímọ́ àtọ́lọ́n. Kò sẹ́ni tí ó jẹ́ Ọlọ́run níyà bọ́ bá dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ mímọ́ torí pé ó jẹ́ Ọlọ́run. Nígbà tí Jésù wá sáyé, àìmọye tó bá fẹ́ ní girlfriend ọ̀pọ̀ dáadáa tí wọ́n tó lè ní sẹ́wọ́n ni. Ẹlòmíràn wọ́n sọ blasphemy, kì í ṣe blasphemy ló ń sọ, ó yìí jìnlẹ̀ nínú ọkọ yìí. Jésù Kristi agbára tó fi gbé ilé ayé òun agbára tó fún àwọn náà lọ́jọ́ tá a gbàgbọ́, lọ́jọ́ tá a dàtọ̀ bí, the same power, the same glory ló kọ̀ǹfà lérí wa. Jésù ó wá pẹ̀lú gbogbo ògo rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run wá sáyé, kò sẹ́ni tí ó sùn tọ̀. Ó ló gbé ògo rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ó gbé àwòrán ènìyàn wọ̀, kò yàtọ̀ sí wa. Ó rìn láàrin ènìyàn, ọbẹ̀lẹ́sẹ̀ jẹ́ ọbẹ̀lẹ́sẹ̀ mú láì dẹ́ṣẹ̀, láì fara kọ́nà wà rékérekè ayé. La fi pè láì lẹ́gàn. Ó rìn láàrin ẹlẹ́gàn láì lẹ́gàn. Ó rìn láàrin ẹlẹ́ṣẹ̀ láì dẹ́ṣẹ̀. Ó lè wàásù fẹ́lẹ́mu láì bá ọmọ mu. Ó lè wàásù fọlọ́tí láì bá tọ́tí wò. Ó lè gbẹ́lẹ́ṣẹ̀ là láì sálábàápín ẹ̀ṣẹ̀ wọn. Irú ń tà ń sọ nìyẹn. Tí Jésù bá fẹ́ dẹ́ṣẹ̀, àǹfààní wà, kí ṣe pé ò lè dẹ́ṣẹ̀, ó lè dá tó bá fẹ́ dá, kọ̀dá ni láti fi hàn wá wípé you can live without sin nínú ayé yìí. Ṣé yẹ kí wá? Ẹ̀ dáhùn. Ẹ̀ dáhùn. Ogunlọ́wọ́ àpásọ̀ tẹ́ bá sọ orí fẹ́ nìkan wọ́n fẹ́ jàǹfààní orí wọn lọ́nà kan tàbí ọ̀nà mìíràn. Nígbà Jésù lé ẹ̀mí èṣù jáde nínú Maria Magdalene. Ẹ má gbàgbé pé Maria Magdalene yẹn ọjọ́ kan náà àwọn tó fẹ́ràn Jésù jùlọ lọ́jọ́ ọlọ́kọ́ rí Jésù lóbìnrin àkọ́kọ́ ti bẹ́ẹ̀ ma. Lóbìnrin àkọ́kọ́ kọ́ tó fọ́ tó sáré gbà tó gbọ́ tó sáré. Tí wọ́n tó dé sórí báyìí, Gardner ló pè é. Ó ní bọ́lá máa ń gbólúwa mi sí. Ọgbọ̀n mọ̀ Jésù, ọkẹ́ ẹ̀fà mọ̀ Jésù, à. Sẹ́rí tó fẹ́ dì mọ́ lọ́rùn. Jésù ní rárá. Hallelujah. Tí Jésù bá fẹ́ máa ṣèrànù ọ́ láǹfààní àti ṣé tí ó gbàgbé iṣẹ́ ìgbàlà. Ṣùgbọ́n Jésù ò ṣe láti sọ fún wa pé bí ẹ̀yin Kìrìsìtẹ́nì tí mo bá tẹ́ ẹ bá dà tóbi tẹ́ ẹ bá gbàgbọ́ bí mo ṣe lo ayé mi, mo ṣe kẹ́kẹ́ ẹ̀yin náà wo ayé mi, mo ṣe lò ó ní kẹ́ ẹ ṣe lò ìwà mímọ́ tá à ń sọnù. So clear. Jábọ̀ bí kejì. Òdodo, òdodo Ọlọ́run, òdodo Ọlọ́run, the righteousness of God. Righteousness, kí ni túmọ̀ òdodo? Kí ni túmọ̀ righteousness? Yẹn ni pé amúdá láti know the word right, right, ohun tó tọ́. Tá a bá fẹ́ túmọ̀ rẹ̀, ohun tó tọ́ yẹn ni pé ohun tó straight, tí ò fi sí ìfi sọ́hùn, tí ò máa mìàndà bí àṣà àwọn olóyìnbó. Are you getting me? Aka wà gbàgbé má gbàgbẹ́ nínú ayé o. Ẹ lè mọ náà wọn láyé. Ẹ lè mọ ibi tí wọ́n gbà láyé. Kí ni sọ̀gbẹ́ di? Ẹni tí ò wá ìgbín ní rí gbìn. Kí ni sọ̀gbẹ́ dẹ́ran àrìnàkò? Ohun tí sọ̀gbẹ́ dẹ́ran àrìnàkò ni pé ìgbín ìrìn lógún tọ́. Tí ìgbín bá ń lọ báyìí ó, tó bá ti na ojú yìí síta, tó bá ti kàn kankan, ọ̀sẹ̀ rí padà nù. Ó tó rí báyìí, tó bá ti kàn kankan, tó sẹ́ rí padà nù. Ìgbín lè máa ráǹdì lójú kan tí ò sì ní kúrò níbi ó wà tẹ́ tí ó rí fi ó fi rí he. Ní a fi máa sọ pé ẹni bí ahun ní ara hun he, èèyàn bí àrìnàkò ní ìgbín, ẹni bí ẹlẹ́bọ̀tọ̀ ní gbàdìẹ. Kí ló fà á tí ìgbín fi máa bọ́ sọ́wọ́ ẹni tí ò wá gan-an? Ìrìn rẹ̀ ọ̀tọ̀ kò lọ straight.
Adágbére Ọ̀nìṣà káfọ́n Àkúrẹ́. Àbí òye adágbére Ìbàdàn Adékòó gbọ̀ngbà. Àbí òye tí orí òdodo náà ní is ní walking straight. Kí ni àpọ̀ náà? Jòhánù orí 17. Gbọ́n tí Jésù pé Ọlọ́run mọ láìkí ẹ̀. Jòhánù orí 17 ní ẹsẹ̀ 25. Ó pè ní bàbá olódodo, ayé kò mọ̀ ọ́. Ó ń ṣe ó ṣùgbọ́n èmi mọ̀ ọ́. Àwọn wọ̀nyí sì mọ̀ pé ìwọ ni ó rán mi. Bàbá olódodo, ayé kò mọ̀ ọ́. Bàbá olódodo ní ẹbí Ọlọ́run, righteous father. Orí òdodo yẹn ló gbọ́dọ̀ ní o. Ìbáàjọ́ rẹ̀ ló jẹ̀bi. Bọ́ọ̀lù ọba bàjẹ́ ní ọba bàjẹ́, ó sòdodo fún un. Ìwọ ló jẹ̀bi ọ̀rọ̀ yìí. Àwọn ní ìfẹ́ ká sọ nǹkan burúkú ń pa àwọn rárá, ó sì ń ṣe tí ọ̀dà. Are you listening to me? Pásítọ̀ sòdodo ń gbà mí, ọmọ àjọ mi ọ̀ lọ, bí ọba lọ ẹjọ́ máa lọ. Bí ọba lọ ẹjọ́ máa lọ. Kí ni túmọ̀ righteousness of God? Kí ni túmọ̀ òdodo Ọlọ́run yìí? Mo pè ní walking straight. Rírìn lóògùn ọ̀nà. Rírìn lọ́nà ẹ̀tọ́. Àìsèké. A sì láìsèké ìbékè kú. Àìsègbè, impartiality. Àìyí, unchanging. Tẹ́pẹ̀ lódodo nìyẹn o. Àìpadà. Wọ́n wàá fún àwọn òyìnbó kan sí bíbá máa gbọ́ o. Torí àwọn èdè Yorùbá, àwọn òyìnbó kan wà tó pé èdè Yorùbá ò lè gbé jáde dáadáa. Máa gbọ́ o. Yorùbá wà tó pé èdè òyìnbó la fi lè gbé jáde. Mo pè ní constancy. Tẹ́pẹ̀ lódodo ni constancy. Mo tàn sí ẹ náà ni náà ló ń ṣe. Òun náà ní abọ́ tó ń ṣe. Báwo sì ṣe pàjámọ́ ọkọ ọ̀sá? Ṣé tó o bá ń ṣe lọ́wọ́ tẹnìkan yọ lọ́ọ̀kan tó dáwọ́ ẹ̀ dúró? Ẹsẹ̀ ni. Ntọ́ ọ̀fẹ́ kẹlòmí ọ̀kan ọmọ kájí ọdọ́run ẹsẹ̀ ni. Ọ̀rọ̀ tó ń sọ lọ tẹnìkan yọ lọ́ọ̀kan ẹja àpànùmọ́ oníbọ̀ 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 òwúyẹ oníbọ̀ ẹsẹ̀ ni. Ìgbésẹ̀ tó ń gbé tọkọ rí ọmọ tọ̀fẹ́ kọ́kọ́ rí ọgbọ́n pé ìgbésẹ̀ kan wà tó ń gbé ẹsẹ̀ ni. Ìbáàjẹ́ ń tọ́jà wọn fẹ́ ṣe ẹsẹ̀ lọ́nà. Kò yọ. Wo ntọ́ ń ṣe jẹ́jẹ́ tó ọ̀fẹ́ kẹ́nikẹ́ni ọmọ mọ́ ọ̀hún ẹ̀sẹ̀ ni. Ntọ́ ń gbé kọ́nà yàrá rẹ̀ ṣe tó ọ̀fẹ́ kẹ́nikẹ́ni ọkọ̀ ọmọ tẹ́nìkan láti kọ́kọ́. Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Ẹnìkan pè ọ́ lórí handset. Ìyàwó rẹ̀ kí handset mọ́lẹ̀ ọ̀fẹ́ bọ́ gbé kọ́ ọjà handset gbà ẹlẹ́sẹ̀ ni ọ́. Kí ló dé tó ọjà gbà? Ó lè kó ti fura pé ẹnìkan lè pè ọ́ tó ò ní fẹ́ kíyà. Ta ló lè pè ọ́ tíyàwó rẹ̀ ọ̀gbọ́dọ̀ máa? Wọ́n send text message kan sí ọ, ó ṣe dún kékékéké kékékéké ọkọ rẹ fẹ́ gbé ẹjọ́ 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 náà dàlẹ́ ẹjọ́ kí n gbé fúnra mi ẹjọ́. Ẹsẹ̀ ní ẹsẹ̀ ní ẹnìkan kọ lẹ́tà sí ọ, ọ̀fẹ́ kẹ́lẹ́ mi ọ̀bọ̀ ọ̀ka ẹsẹ̀ ní. Ọ̀fẹ́ rí ẹnìkan ọwọ́ abọ́kọ rẹ̀ lé ìyàwó ọkọ lọ́fẹ́ rí ọba yàwó ọ̀wá lé ní ọ̀dà àbọ̀ ní ká ti jíṣẹ́ o tẹ́ ẹ bá dé o. Máa padà wá. Ẹ má wọrí, máa padà wá. Ọwọ́ fóònù lẹ́yìn pé mo wá ń dé ní ìyàwó yìí ni mo bá bó mi ṣe anything o, mi declare identity mi o, nǹkan burúkú ò ṣe nínú family yẹn. Àbí òye àwọn èso lódodo lè wí rí èso lódodo. Constancy, consistency, straightforwardness. Kọ́ dágbére bí kankan dẹ̀ bọ́ ń bẹ̀. Integrity, crystality, crystality, kí nǹkan ọmọ gbàgbàgà, probity. Tọ́mọ̀ sẹ̀kẹ́ lọ́sọ̀gbọ̀ ẹ̀ ń bá fẹ́ yẹ̀ wò nù ẹ̀ kọ́ máa bọ̀ kọ́ wá yẹ̀ wò. Kọjá pé bí tíṣà sí máa ń múra lọ́jọ́ tó lùbẹ̀wò bá ń bọ̀ tí wọ́n mọ̀ pé lùbẹ̀wò ń bọ̀ ní a sì máa ń múra sí lójoojúmọ́. Ètò ẹ̀kọ́ amọ́dà. Transparency and You are always stable, you are always there. Ìfihàn orí 21. Ìwọ náà nìyẹn o. God is constant, God is stable, God is consistent, God is straightforward, God possesses integrity, God is crystal clear. Hallelujah. 21:8. Ṣùgbọ́n àwọn ojú àti aláìgbàgbọ́ àti ẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà, wá wo tó kángun ẹ̀, àti àwọn èké gbogbo ni yóò ní ipa tiwọn nínú adágún tí ń fi iná àti sùfúrù jó, èyí tí í ṣe ikú kejì. Wọ́n gbọ́ àwọn tí wọ́n sọ káyọ̀ o, àwọn èké gbogbo, àwọn tẹ̀lé kámọ́kọ́ náà, àwọn èké gbogbo, èké gbogbo, all liars. Tọ́ba bí ẹlòmíì, listen to me, sọ́dọ̀ bí adé ìlágbára o. Kàkà kó sọ primary reason, tó o bá ń sọ secondary reason, èké ni ọ́. Kò tí ì yẹ. Wọ́n bí ẹlẹ́rìí pé kí ló dé tá a rí ní church lánàá? Actually, máa gbọ́ o, actually, ntí ọ̀jẹ̀ kọ́ ọ wá òun náà ni pé owó kan tí ń ládàá ṣọ́ọ̀ṣì tó ò ní ní ọ̀jẹ̀ wá, ṣùgbọ́n secondarily orí ọ̀, secondarily orí ọ̀, nítòótọ́ lọ́rí ọ̀, ṣùgbọ́n rírẹ̀ ń wọ̀ sọ pé ọmọ wà. Tó bá jẹ́ pé rírẹ̀ tó rí ọ yẹn ló wá sọ ọ̀sọ́ tí owó tí a fẹ́ dá tó ní tí ọ̀jẹ̀ wá primarily, èké ní ọ́. Sẹ́ni ẹlòmíì ọ̀dọ́run àpáàdì ò tó mọrí sí yóò tún wá pẹ́jù o. If you are always telling the secondary reason why you didn't do what you ought to have done, you are a sinner, you are a liar. Ìgbà míì wà tó bá sòótọ́, ó lè ṣeéṣe kó jìyà, ó bẹ́tà kọ́ mọ́ bá jìyà ọ̀run, gbogbo ìyàtọ̀ ọba jẹ kúkú jẹ láyé. Ìgbà míì wà tó bá sòótọ́, ayé lè fi ọ́ sí yẹ̀yẹ́, ó bẹ́tà kójú tì ọ́ láyé, kójú má tì ọ́ lọ́run. Ṣùgbọ́n if you are too clever and you are too smart and you can maneuver things and manipulate people and change things and just meander and go this way, that way, eventually lọ́jọ́ kẹyìn Ọlọ́run sọ pé sọ rírú ìwà bá láyé tèmi, ó lè pe rẹ lọ́mọ mi ni tó ń fẹ́ dè fọ́, ṣé mi máa ń ṣe báyẹn? Orí mi ń di gbẹ́ngbẹ́lẹ̀ rí, orí mi ń di ìgbà bí má gba bẹ̀rẹ̀, ṣé màmá sọ̀rọ̀ tó yí padà? Ṣé màmá tan àyàn jẹ? Ṣé wọ́n tàn ọ́ jẹ rí? Ìwọ lọ́n ta yé jẹ. Ẹ̀ tó ò ní fẹ́ ẹ̀ dẹ̀ sọ pé ọ̀dẹ̀ ló ń gbàdúrà, ó dẹ̀ gbàdúrà, sista, ó dẹ̀ gbàdúrà, ọ̀dẹ̀ ti promise ẹ̀ kó gbàdúrà, ọ̀dẹ̀ ti wò látòkè délẹ̀ pé èmi sí ọ, ìwọ sóko wáyà, èmi ni wọ́n fẹ́ rú ìwọ yìí, ẹ tí wà presentable, ọlọ́mọdé ń gbẹ́rú ilé ìdílé wa ń àti gbàdúrà sí rárá ń ajẹ́ ìkẹ́ni ẹ wọ́n dàbí ọlẹ́rẹ̀. I'm still praying, mo ń gbàdúrà, mo ń gbàdúrà. Wọ́n jẹ́ fọkàn rẹ balẹ̀ lórí irọ́ ìyẹn, dẹ̀ gbẹ́kẹ̀lé irọ́ láàrin ọdún kan, ọdún 2, wọ́n sì ń wọ́ wá wọ́n ní sista, I'm still praying. Ọ̀run àpáàdì mo fi ṣeré. Kí ló dé tó sòótọ́? Ọkànjú abẹ́ǹkù, mo sọ́ọ̀rì o, kò sọ náà bẹ́ẹ̀, ìfẹ́ yín o, ọwọ́ Ọlọ́run sì bẹ́ẹ̀ o, mi ń gbóhùn kankan o, tàbí ẹ̀ tí ẹ wù mí kúkú sòótọ́ ẹwọ́n lẹ́tà. Hallelujah. Revelation 22 ẹsẹ̀ 15. Nítorí ní òde ni àwọn ajágbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké. Sórí báwọn tó fẹ́ràn èké tó sì ń hùwà èké, ó fẹ́ràn èké, ó tún hùwà èké. Nínú English Bible, ó dàbí pé the way tó fi gbé kalẹ̀ yàtọ̀. Wọ́n fẹ́ràn èké, wọ́n tún manufacture èké. Àwọn kan wà tí wọ́n máa manufacture ọ̀rọ̀, tí wọ́n máa ń tọ́ pé ayé tiwọn, irọ́ ni wọ́n fi ń produce. Ẹ̀ lè bó tọ́ lẹ́nu wọn láyé. Ìlọ́jẹ́ kó sèlú Nàìjíríà ò sún mi. Ẹ̀ lè bó tọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ láyé. Wọ́n máa promise ẹ fún nànà láì ní lọ́kàn láti ṣe nǹkan kan. Ìdí yẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin fi máa gbẹ̀tàn tẹ́ bá ti pàdé ẹlẹ́nu dídùn. Ẹlẹ́nu dídùn ti kó bọ́pọ̀lọpọ̀ nù yín. Tẹ́nu yẹn bá ti dùn jù, irọ́ ní pa, irọ́ ní pa. Tọ́rọ̀ bá ti dùn jù, because tẹ́lu mi máa sọ báyìí, you be carried away lórí irọ́.
Tọ́mọ fẹsẹ̀ jẹlẹ̀, irọ́ dẹ̀ ni, irọ́ dẹ̀ ni. Ó ní àwọn kan wà tí wọ́n máa manufacture èké, tí wọ́n máa produce èké, wọ́n fẹ́ràn èké. Kò sí ní ẹ̀ tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn, irọ́ àwọn ìwà tí wọ́n ìwà tí kíákíá wọn ti bá wọ́n lẹ̀ ti gbé kalẹ̀, yóò dẹ̀ jò tọ́ débi pé bóun ló ṣe mẹ́ntì ń purọ́. Now, tí òpùrọ́ bá sọ̀rọ̀ kan, tó bá ti sọ tán, tó bá dijọ́ kejì, ẹ̀yìn ẹ̀ pé ẹ sọ pé ọ̀rọ̀ àná bóun ló tiẹ̀ ti kú rí. Ẹ rí i pé ọ̀tọ̀ ni tí ó tún wí, yóò yàtọ̀ sí tó wí lánàá. Irọ́ ni máa change. Truth is always constant. Do you understand me? Truth is always constant. Lies keep on changing. Is it clear? Fine. Ìkẹta, ìwọ náà wọn náà ní oore, goodness, rere àti dídúró ṣinṣin lÓlúwa yóò máa kó ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà náà. Ọlọ́run ò gọ̀. Tọ́ba rẹ́lẹ́ṣẹ̀ tí ò tètè dá lẹ́jọ́, olóore ni. Gbọ́ mi yé o. Ìgbà míì wà tó pé orí Ọlọ́run á máa fààyàn lọ sí ìrònúpìwàdà. Kìsì pé Ọlọ́run gọ̀, kìsì pé ọ̀mà sórí kọ́lọ́run tó gbà yẹn gbọ́, ó dìgbà tí ń ṣe bá di bárakú. Gbọ́ mi yé o. Tí ẹlẹ́ṣẹ̀ bá ṣe ń tọ́ da, ó sì èsì ni. Tí ènìyàn rere tó bá ṣe bí, Ọlọ́run wọn gbàgbọ́ pé ó sì èsì ni. A mistake is a mistake once it is committed only once. It is when a mistake becomes a habit that judgment comes. Nígbà tí àṣìṣe tó bá di wà nídàjọ́ tó bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ ṣe rere kan, rere lọ, rere lọ, rere, Ọlọ́run lè má ti gbà wípé ò serious. Ó dìgbà ọba di wà. Ìdí nu tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ sàdá mẹ́wàá, ó lè máa jẹ gbèsè. Kó máa sàdá mẹ́wàá, kó máa dọ́rẹ, kí o sì tún máa jẹ gbèsè. Ọwọ́ àmọ́ jẹ sàmẹ́lẹ̀ pé ṣé ọ̀rọ̀ Ọlọ́run ò ṣiṣẹ́ ni? Ó ṣiṣẹ́, Ọlọ́run tí take it serious ni. Ó dìgbà tó bá di wà tọ́lọ́ má rí pé ó ti di wà ẹ pé ẹ̀hẹ́n, so ó ti fi ọ̀rọ̀ mi ṣe wà kí bùkún tó dé. Ṣùgbọ́n lómi kó tó dọjọ́ yẹn ni ó padà alọ́lọ́run ò sí. Àtọ́lọ́run bá wà á ní pẹ̀lú gbogbo mo ṣe ń sin ṣọ́ọ̀ṣì, ó yẹ kó ti máa bùkún mi. Yàrá àsọjú ayọ̀ rẹ̀ ni ò tí ì dé. Tẹ́lẹ̀sẹ̀ bá dẹ̀ wá sí nǹkan rere, Ọlọ́run gbà pé wẹ́ẹ́ ó ṣe èsì ni, torí pé kò sínú ẹ̀dá ẹ̀. Táwọn Ọlọ́run kan máa wá sí nǹkan burúkú, Ọlọ́run gbàgbọ́ pé ó ṣe èsì ni, torí pé kò sínú ẹ̀dá ẹ̀. Ṣùgbọ́n tó wá tẹ̀síwájú, ó ṣàgbèrè kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta. Àwọn àgbẹ̀ ẹ̀ ó ti fẹ́ ṣe dé ìdí ìwà o, a jẹ́ pé ìwà Ọlọ́run ti kúrò láyé ilé, ẹ jẹ́ kí ìdájọ́ wá. Are you getting my point now? Now sẹ́ni níbi tá a dé, orí Ọlọ́run, oore túmọ̀ sí dídára sí gbogbo ènìyàn láì wo ìwà wọn. Dídára sí gbogbo èèyàn láì wo ìwà wọn. Tó bá yí pé ìwà wa lọ́lọ́run bá ní dá wa, ìjọba fi dá wa lẹ́jọ́, à ní sọ̀rọ̀. Dídára sí gbogbo ènìyàn láì wo ìwà wọn, Ọlọ́run á sì rọ̀jò sóko olè, á rọ̀jò sóko èèyàn Ọlọ́run. Àgbàdo pásítọ̀ yọ yọ mọ́, àgbàdo àjẹ́, àgbàdo oṣó àti babaláwo náà, òun náà wọ́n yọ mọ́. Are you getting me? Ọlọ́run ò ṣèdájọ́ gẹ́gẹ́ bí ìwà ènìyàn. Oore nìyẹn. Àìgbà kí ìwà búburú ènìyàn sọ ní di ẹni búburú, oore nìyẹn. Kó má jẹ́ kí ìwà búburú ẹnìkan sọ̀wọ́ náà di ènìyàn búburú. Ọba lèmi té mọ̀nyàn té. Now, fífi rere ṣẹ́gun búburú tí ń pè lóore nìyẹn. Lílọ́ra láti bínú tí ń pè ní oore nìyẹn, tí ń pè ní goodness of God. O gbọ́dọ̀ ní nínú. You must possess the goodness of God. Lílọ́ra láti bínú. Wọ́n náà mọ̀ pé ẹ̀ńtọ́ lọ́n bá bínú sí ọ̀dà rẹ̀ lẹ́bi, yóò mọ̀ òun ló ń jẹ̀bi, á òun jẹ̀bi. Tọ́ lọ́n bá bínú sí yàn. Ṣùgbọ́n kó tó bínú, kó tó bínú, kó tó bínú. Sísọ̀rọ̀ láì retí àti gbà padà. Jẹ́ pẹ̀lú oore Ọlọ́run nìyẹn. Being good, the goodness of God. Kó o sọ̀rọ̀ fún ẹni tí o ò ní retí láti gbà padà lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ gbà lọ́wọ́ ènìyàn tí fi ń sọ̀rọ̀ fún wa. Kò sí nǹkan kan tí ó gbà. Ọlọ́run ní bí ebi bá ń pa mí, ntí ẹ̀ ní sọ fún wọn. Èmi mo ní gbogbo nǹkan tí ń bẹ láyé. Ó sì ń sọ̀rọ̀ fún wa, kí la wá ń san fún un. Nígbà àwọn náà bá sọ̀rọ̀ láì nírètí àti gbà, ìgbà yẹn lọ dàbí Ọlọ́run. Ìwà Ọlọ́run nìyẹn. Ṣé ìyẹn yé wa? Torí àsìkò jẹ́ kọjá lọ sí inú òmíràn, ìfẹ́. Tá a bá sọ nípa ìfẹ́, à ń sọ̀rọ̀ nípa ìfẹ́ ti Ọlọ́run, the love of God. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ Tí ó fi ọmọ bí rẹ̀ kan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbè, ṣùgbọ́n kó lè ní ìyè nípẹ̀kun. Ìfẹ́ nìyẹn, ìfẹ́ nìyẹn. Jòhánù kìíní orí 4 láti ẹsẹ̀ 7. Jòhánù kìíní orí 4 láti ẹsẹ̀ 7. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Ẹni tí ò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Nípa yìí ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni ìfẹ́ wà, kì í ṣe pé àwa fi Ọlọ́run, ṣùgbọ́n òun fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa. Olùfẹ́, bí Ọlọ́run bá fẹ́ wa báyìí, ó yẹ kí a fẹ́ràn ara wa. Ẹnikẹ́ni kò rí Ọlọ́run nígbà kan rí. Bí a bá fẹ́ràn ara wa, Ọlọ́run gbénú wa, sì mú ìfẹ́ rẹ̀ pé nínú wa. Nípa yìí ni àwa mọ̀ pé àwa ń gbé nínú rẹ̀ àti onínú wa, nítorí tí ó ti fi ẹ̀mí rẹ̀ fún wa. Ní ẹsẹ̀ 16, àwa ti mọ̀, a sì gba ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí ó bá sì ń gbé inú ìfẹ́, ó ń gbé inú Ọlọ́run àti Ọlọ́run nínú rẹ̀. Ìfẹ́ tí mò ń sọ ń bì, ó yàtọ̀ sí ìfẹ́ dábẹ̀yàn kan. Kódà ìfẹ́ tí mò ń sọ ń bì torí ọkọjá ìfẹ́ tọkọtaya. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ni ò rí lè fẹ́ràn ìyàwó ẹ̀. Ntọ́jú ọmọ nífẹ̀ẹ́ sí ìyàwó ẹ̀ ni pé ìyàwó yẹn ń ṣe dáadáa. Ọ̀tán tí ó bá ṣe dáadáa mọ́, will you still love? Òun ni wá ń jẹ kọ̀ wá ń jẹ, so lè lọ kitchen, lọ kitchen kó dẹ̀ wá ń jẹ, kó dẹ̀ wá tiẹ̀ mọ́, kó dẹ̀ gbé sórí tébù díà jẹ́ àjẹun, kó sì bọ̀ bẹ́ẹ̀, kó sì jẹ́ kọ́ lọ kárí ọkọ mi kú sẹ́, tàbí kọ́ bá tiẹ̀ kí ọ gan, kó sì jẹ́, kó sì wẹwọ́, kó sì tó lọ́ọ̀ sùn padà láì jẹ́ pé nǹkan ń ṣe. Tó bá dalẹ̀, dádì sẹ́yìn wá ń jẹ, sẹ́yìn rò pé ṣé obìnrin yóò ya wèrè báyìí, ṣé kò mọ̀ pé mi mo wá ń jẹ yìí ni? Tó bá ti bẹ̀rẹ̀ sí Yorùbá yẹn, ò ní irúfẹ́ tá à ń sọ yìí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ ó ti wá ń lé báyìí, ó ti ń dojú kókó lọ́ba, ti dórí kókó báyìí o. Ìfẹ́ tá à ń sọ ni à ń pè ní agape. Agape love ni wọ́n ń pè nínú èdè Gíríkì. Agape, agape túmọ̀ sí unconditional love. You just love without any condition. Ìbá ṣe dáadáa, ìbá àmọ́ ṣe dáadáa, irú ìfẹ́ tó lọ ń pàṣẹ fún ọkọ láti fẹ́ ìyàwó nìyẹn. Are you getting my point? Kò wá sí irú ìyàwó tá a fi irú ìfẹ́ yẹn ní fi rere ṣẹ́gun burú. Kò sí irú ìyàwó tá a fẹ́ bẹ́ẹ̀ tí ò ní tẹríba. Ọjọ́ kan kan rẹ̀ ọ́ condemn ẹ̀. Alo ń jẹ̀bi gbà. Are you getting me? Ṣùgbọ́n ìfẹ́ tó wà lónìí, ó dàbí a kind of reciprocal love. Once the love is not reciprocated, the love will stop. Látọjọ́ tí mo ti ń ṣe ọmọ kọ́, gbogbo tí mo ṣe ò tiẹ̀ mọ́. Kẹ́yìn sọ̀rọ̀ ẹ̀bẹ̀ tí ọmọ náà ó. Ìwọ ni wọ́n dáadáa bá kiri, èmi náà sì káwọ́ mi ẹ̀yìn. Wọ́n jẹ́ ọmọ pé àáfàá Nàìjíríà jí, wọ́n jẹ́ ọmọ pọ́lọ́ ìṣọmọ Nàìjà, wọ́n jẹ́ ọmọ pọ́lọ́ òbúlà. Yìí ṣe fẹ́. Ìfẹ́ tó jẹ́ pé bẹ́ẹ̀nìkan bá ń lé ejò sí ọ, wàá dẹ̀ máa lékun sí. À nífẹ̀ẹ́ church, kò sífẹ̀ẹ́ yẹn church mà rárá. Ló fi dàbẹ́ pé gbogbo àdúrà wa bí èpè bí èpè náà ni. Are you listening to me? Jésù sọ̀rọ̀ fún ní ẹ fẹ́ àwọn ọ̀tá yín. Ta ni ń ṣe yẹn mọ́? Àfi ká dórí òkè ká wa ná lé ọ̀tá lórí. Ká dé orí òkè. Olúwa o! A ti kọ́ pé wọ́n wá wọn ò ní rí wọn. Gbogbo tí ń bá méjì yóò ṣègbè. Ó sì wà ní ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́. Are you getting my point? Ṣùgbọ́n tá à ń sọ ni pé ó ní ẹ fẹ́ àwọn ọ̀tá yín, bíbí bá ń pa ọ̀tá rẹ̀ fún olómi mu, ta ló lè ṣe yẹn? Ta ló ṣe yẹn mọ́ lónìí? Ẹ wá sọ fún àwọn èèyàn rí gbàlà, wọn ò lè rí gbàlà, wọn ò rí Kristi onífẹ̀ẹ́ jùlọ yẹn, wọn àrí nínú wa. Tó o bá dẹ̀ nírú ìfẹ́ yẹn, yóò ṣòro fún ọ láti make ọ̀run. Ibi problem wà gan nìyẹn. You can be holy, you can, but láìsí ìfẹ́ yẹn, ìfẹ́ yẹn, láìsí ìfẹ́ yẹn. Ah, tọ́ba kíyèsí àwọn pásọ̀ lónìí, àwọn ọmọ ìjọ tẹ́ bá ń fún pásọ̀ nìkan ní ọmọ ọmọ pásọ̀ máa ń fẹ́. Ẹ máa fẹ́ràn, ẹ má bínú ẹ̀yin dádì wa. Hallelujah. Ọmọ àjọ kan wà tí ọkàn jẹ pé àgbẹ̀ kan tún délé pásọ̀ kan sọ pé dádì kìlẹ̀ jẹ kù, mọ́mí ẹ̀ bóde ẹ̀ bóde ẹ̀ fún mi ní tí wọ́n jẹ. Akàgbé ẹrú liability wò lélẹ̀ báyìí nìsín. Ah, kò sí fẹ́ mi. Hallelujah. Ìfẹ́ tá a sọ yìí ó lágbára pọ̀. Bẹ́ẹ̀ ni pé ìfẹ́ lágbára bí ikú. Ó lágbára bí ikú. Sẹ́rí ìfẹ́ tábàtàmá transfer irú ìfẹ́ báyìí sínú òdìlé.
Ìfẹ́ báyìí bá wà náà délé, ìdí ẹ̀ tó fi jẹ́ sẹ́rí ẹ̀yin ọ̀dọ́, ẹnìkan lọ sọ lọ́jọ́ kan, ó ní ẹ lọ́mọdé ẹ n ò lè fẹ́ aró ń tèmi, n lè farọ. Pásọ̀ wa bèèrè lọ́jọ́ kan lọ́wọ́ àwọn ọ̀dọ́ nígbà tá a sì wà ní kékèké, ó ní ìwọ tó ló lè farọ. Tí ẹlẹ́sẹ̀ méjì tó bá dẹlẹ́sẹ̀ kan nípa nǹkan tàbí òmíràn, sọ́kù òǹlẹ́ ẹ̀. Ìfẹ́ ìwọ àbùkù ènìyàn. Ìfẹ́ kì í fojú sí àbùkù ènìyàn. Ibi ọ̀dà sí ní ọ̀tẹ̀júmọ́ kò ní wà àbùkù rẹ̀. Yóò wá ronú ìfẹ́ tọ́lọ́ fi fi òǹga yóò fi kóńtọ̀ náà mara pẹ̀lú gbogbo àbùkù rẹ̀. Loving somebody as he is ní à ń pè ní ìfẹ́. Ìfẹ́ Ọlọ́run agbọ́dọ̀ ni, agbọ́dọ̀ ni. Ìfẹ́ náà náà jọ lónìí. Òun ṣe mí òun gbà mí lókù. Àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni títún ń gbà ní. Kọjọ́ pa afẹ́ ni, kọjọ́ pa afẹ́ ni. Látòrí òkèdè pẹ̀tẹ́lẹ̀ ọ̀fọ́n àti tọ̀ gbẹ́gìrì. Olúkálukú ti kẹ́kọ̀ọ́ ẹ̀ mà bẹ́ẹ̀. Kónkó jábélé lókù. Oníkálukú ló ń ṣe tiẹ̀. Tọ́lọ́múdọ́mú ìyá ẹ̀gbẹ́. Olúkúlùkù ní ṣùgbọ́n ara ẹ̀ ní rẹ̀rù ara ẹ̀. Akọ̀yìn síra wa sì nípa ìjọba ọ̀run. Kódà ìyẹn ogún ọdún ó sì ń ju ẹlòmíì lọ́wọ́. Ọ̀dọ̀wọ́ yín. Má gbàgbé o, alábàápé ìwà Ọlọ́run. A mọ̀ gbàdúrà lónìí o, jẹ́ sọ kókó fún àtó lọ gbàdúrà. Èyí tó kù ní ìjólóòtọ́ Ọlọ́run, faithfulness of God. Faithfulness of God. Ọlọ́run jólóòtọ́. Ọlọ́run ìdáàyàn kì í ba májẹ̀mú jẹ́. Orin Dáfídì orí 89 ní ẹsẹ̀ 34. Májẹ̀mú mi ni èmi kì yóò dà, bẹ́ẹ̀ ni èmi kì yóò yí ohun tí ó ti ètè mi jáde padà. Can you see that? Ọlọ́run májẹ̀mú mi ni èmi kì yóò dà, n ò ní yí ohun tó tètè mi jáde padà. Ìjólóòtọ́ Ọlọ́run, Ọlọ́run ìdáàyàn kì í ba májẹ̀mú jẹ́. Ọlọ́run ọdún gbẹ́kẹ̀lé. Ọgbọ́n tó lóní yẹn sọ ni, ó ní ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn gbígbé inú Kristi lérè. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn. Tí Ọlọ́run bá ṣe gbẹ́kẹ̀lé mọ́, a jẹ́ pé ìsọ Ọlọ́run mọ́. Ọlọ́run fẹ́ kó dà bẹ́ẹ̀, táwọn èèyàn ó lè gbẹ́kẹ̀lé ọ. Á gbẹ́kẹ̀lé ọ, ọkọ á gbẹ́kẹ̀lé ọ, ìyàwó á gbẹ́kẹ̀lé ọ, ọmọ rẹ̀ á gbẹ́kẹ̀lé ọ, pásítọ̀ gbẹ́kẹ̀lé ọ. Everybody, you be so trustworthy and dependable, reliable. Pé tó bá jẹ́ nìyẹn, ẹ má wọrí. Èèyàn náà ní tí èèyàn fi ń jẹ èèyàn, tó lọ́ fi ń jọ́ náà ní kò ṣe é gbẹ́kẹ̀lé. Tí èèyàn náà fi ń jẹ èèyàn náà ní kò ṣe é gbẹ́kẹ̀lé. Tó bá ṣe gbẹ́kẹ̀lé mọ́, ìṣe èèyàn náà.